Ǹlẹ́ o, àsìkò àmójúbà oṣù keje. Ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé ẹṣin ń sá eré ìje, ẹ̀tù ń sá àsálà. Nínú oṣù keje yìí, eré ìje rẹ nínú ayé kò ní já sásán, làálàá rẹ ò ní já sófo. Bó o ti ń sáré pé kó lè dáa fún ẹ, àsálà ló máa sá, o ò ní bá wọn sá àsánù tọmọtọmọ. Oṣù èrè ní oṣù ìje. Lóṣù yìí, wàá jèrè nílé lóko lódò lẹ́yìn odi. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà, àwọn tó ní á jèrè rẹ, ìwọ pẹ̀lú wàá jèrè ara rẹ, wàá rájé náà, wàá rájé lò, wàá rájé dàbòrà bí aṣọ. Jẹjẹrẹ kì í jẹ kó márùn. Lóṣù yìí, iná ò ní run ẹ́, èpè ò ní jà ẹ́, ohun gbogbo tó o gbójúlé kò ní parun mọ́ ẹ lójú lójijì. Ìkòkò ajere kì í gbomi dúró. Lóṣù keje yìí, o ò ní bá wọn ṣe àṣedànù mọ́. Bá a bá wá rí ẹnikẹ́ni tó ń fi èpè lọ àyànmọ́ rẹ, ọ̀bọ kì í jèrè bọ̀ lẹ́yìn ọkọ̀, àṣedànù ni wọ́n máa ṣe. Èrè ẹ̀sín, èrè ìtìjú ni wọ́n máa jẹbọ̀ láṣẹ Elédùmarè.